Jẹ́nẹ́sísì orí 17. Nígbà tí Ábúráhámù sì di ẹni 99 ọdún, Olúwa farahàn Ábúráhámù, ó sì wí fún un pé, Èmi li Ọlọ́run Olódùmarè, máa rìn níwájú mi, kí ìwọ kí ó sì pé, èmi ó sì bá ọ dá májẹ̀mú mi, èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi. Ábúráhámù sì dojúbolẹ̀, Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé, bí ó ṣe ti èmi ni, kíyèsi, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó sì ṣe baba orílẹ̀-èdè púpọ̀. Bẹ́ẹ̀ li a kì yóò sì pe orúkọ rẹ ní Ábrámù mọ́, bí kò ṣe Ábúráhámù li orúkọ rẹ yóò jẹ́, nítorí tí mo ti sọ ọ́ di baba orílẹ̀-èdè púpọ̀. Èmi ó sì mú ọ bí sí púpọ̀ púpọ̀, ọ̀pọ̀ orílẹ̀-èdè li èmi ó sì mú ti ọ̀dọ̀ rẹ wá, àti àwọn ọba ni yóò ti inú rẹ jáde wá. Èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi tìrẹ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn ní májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Èmi ó sì fi ilẹ̀ tí ìwọ ṣe àlejò níbẹ̀ fún ọ àti fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ, gbogbo ilẹ̀ Kénáánì ní ìní títí láéláé, èmi ó sì máa ṣe Ọlọ́run wọn. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé, nítorí náà kí ìwọ kí ó máa pa májẹ̀mú mi mọ́, ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn. Èyí ni májẹ̀mú mi tí ẹ̀yin ó máa pamọ́ láàrin tèmi tiyín àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbogbo ọmọkùnrin inú yín li a ó kọ ní ilà, ẹ̀yin ó sì kọ ara yín ní ilà. Òun ni yóò sì ṣe àmì májẹ̀mú láàrin tèmi tiyín. Ẹni tí ó bá sì di ọmọkùnrin ijọ́ mẹ́jọ nínú yín li a ó kọ ní ilà. Gbogbo ọmọkùnrin ní ìran ìran yín àti ẹni tí a bí ní ilé tàbí tí a fi owó rà lọ́wọ́ àlejò tí kì í ṣe irú ọmọ rẹ, ẹni tí a bí ní ilé rẹ àti ẹni tí a fi owó rẹ̀ rà, a kò lè ṣàìkọ ní ilà. Bẹ́ẹ̀ ni májẹ̀mú mi yóò sì wà lé ara yín ní májẹ̀mú ayérayé. Àti ọmọkùnrin aláìkọlà tí a kò kọ ní ilà ara rẹ̀, òun náà li a ó sì ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Ó da májẹ̀mú mi. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé, bí ó ṣe ti Sáráì aya rẹ ni, ìwọ kì yóò pe orúkọ rẹ̀ ní Sáráì mọ́, bí kò ṣe Sárà li orúkọ rẹ̀ yóò máa jẹ́. Èmi ó sì bùsí fún un, èmi ó sì bùn ọ́ lé ọmọkùnrin kan pẹ̀lú láti ọ̀dọ̀ rẹ̀ wá. Bẹ́ẹ̀ li èmi ó sì bùsí fún un, òun ó sì ṣe ìyá ọ̀pọ̀ orílẹ̀-èdè, àwọn ọba ènìyàn ni yóò sì ti ọ̀dọ̀ rẹ̀ wá. Nígbà náà li Ábúráhámù dojúbolẹ̀, ó sì rẹ́rìn-ín, ó sì wí lé ọkàn rẹ̀ pé, a ó ha bímọ fún ẹni 100 ọdún? Sárà tí í ṣe ẹni 90 ọdún yóò ha bímọ bí? Ábúráhámù sì wí fún Ọlọ́run pé, kí Iṣmaeli kí ó wà láàyè níwájú rẹ. Ọlọ́run sì wí pé, Sárà aya rẹ yóò bí ọmọkùnrin kan fún ọ nítòótọ́, ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Ísákì. Èmi ó fi ìdí májẹ̀mú mi múlẹ̀ pẹ̀lú rẹ̀ ní májẹ̀mú ayérayé àti pẹ̀lú irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Èmi sì ti gbọ́ àdúrà rẹ fún Iṣmaeli. Kíyèsi, èmi ó sì bùsí fún un, èmi ó sì mú un bí sí i, èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi. Ìjòyè 12 ni òun ó bí, èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Ṣùgbọ́n májẹ̀mú mi li èmi ó bá Ísákì dá, ẹni tí Sárà yóò bí fún ọ ní àkókò ìwòyí àmọ́dún. Ó sì fi í sílẹ̀ lé ọ̀rọ̀ ìbá sọ. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ Ábúráhámù. Ábúráhámù sì mú Iṣmaeli ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ ọkùnrin tí a bí ní ilé rẹ̀ Àti gbogbo àwọn tí a fi owó rẹ̀ rà, gbogbo ẹni tí í ṣe ọkùnrin nínú àwọn ènìyàn ilé Ábúráhámù, a sì kọ wọ́n ní ilà ara lé ọjọ́ náà gan-an, bí Ọlọ́run ti sọ fún un. Ábúráhámù sì jẹ́ ẹni 99 ọdún nígbà tí a kọ ọ́ ní ilà ara rẹ̀, àti Iṣmaeli ọmọ rẹ̀ ọkùnrin jẹ́ ọdún 13 nígbà tí a kọ ọ́ ní ilà ara rẹ̀. Lé ọjọ́ náà gan-an li a kọ Ábúráhámù ní ilà, àti Iṣmaeli ọmọ rẹ̀ ọkùnrin, àti gbogbo àwọn ọkùnrin ilé rẹ̀ tí a bí nínú ilé rẹ̀ àti tí a fi owó rà lọ́wọ́ àlejò ni a kọ ní ilà pẹ̀lú rẹ̀.